Ọ̀yá ọ̀yá, torí a fẹ́ introduce àwọn bàbá wa tí wọ́n wà lórí àga, àwọn àlejò wa ti dé rẹpẹtẹ.
Ó àyè àwò. Ọba Gbádébọ̀, ẹ̀wọ̀n dán oríta o, ìjẹ́mọ̀ ilé nídọ̀ọ́hùn wa, ẹ̀wọ̀n dán oríta ọjà.
Ìta o, ṣé jẹ́ wọ̀nyí? Ẹ̀wọ̀n dán orí ìta ọjà.
Oríta o, ẹ̀wọ̀n dán oríta o, àláyé. Ẹ̀wọ̀n dán oríta o, ìjẹ́mọ̀ ilé oníta. Gbádébọ̀ o, kọ́mọ pọ̀ ṣòro ṣe o, àláyé. Kọ́mọ pọ̀ ṣòro ṣe, kọ́mọ pọ̀ ṣòro ṣe o, àyè. Kọ́mọ pọ̀ ṣòro ṣe.
Ó ṣòro ṣe ayé àwò. Kọ́mọ kó ṣòro ṣe.
Gbádébọ̀ yé kí làwọn fọba wa pè ó.
Ọba o.
Ṣé owó?
Ọba o, ọba lọ́ṣẹ̀ o.
Ayé tó fi rú kẹrẹ o.
Ọba o, ọba lọ́ṣẹ̀ o. Ọba.
Tó fi rú kẹrẹ sọ̀rọ̀ o.
Ọba o, ọba
Ọ̀yá o, ọ̀yá o.
Ẹni bàbá dúró, ayé wa bá wà ṣe o, ayé wa bá wà ṣe àbílà o.
Sòdè.
Ayé bólódé mi sòdè o.
Olóde sòdè.
Ayé omi dúdú, omi dúdú, omi dúdú, omi dúdú ṣọ o.
Ó ṣe mí lò ó.
Ayé jọ̀wọ́ mi jò. Ayé jọ̀wọ́ jò. Jò. Ayé jọ̀wọ́ mi jò.
Ojo ojo mi jò.
Ayé jọ̀wọ́ mi jò.
Èrè jò.
Ẹ̀ka wo mẹ́lẹ̀ yìí o.
Ewúro bèrè.
Ayé ìjọba ilẹ̀kùn bèbè. Ẹ̀kún bèbè.
Ibi tá à ń lọ sí jù ọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọba mi ò ké wọ́nà o. Ọba Gbádébọ̀ ké wọ́nà o.
Ẹ jẹ́ àṣẹ ní pápákọ̀, ẹ jọ̀ọ́. Ẹ ṣe àdúgbò o, ó ti tó.
Wọ́nà mo jẹ́ bò.
Àṣẹ ìṣàkóso, ẹ ṣe o. Ẹ ṣe o.
Èyí wà lẹ́kẹ̀ apẹ́ lọ́rùn olùrà ṣiṣẹ́ ìbí kábíyèsí lágbára lọ́jọ́ ẹni fọ́dé ìṣòpin o. Gbogbo àwọn olóyè yín wọn ní jábọ́ lẹ́yìn lójijì. Àjọ jẹ́ pé àjọ mo pẹ́ ń lu ẹgbà yìí tó pé bá dẹ́tẹ̀ bàbá yín, ó lè bàbá rẹ̀ sí sunwọ̀n ló bẹ̀rẹ̀ sí nọ́lá sí láǹgá ní ìrẹ́ dédé orílẹ̀ kò ní pẹ́jì ẹ lágbára lọ́jọ́ mi, ẹ̀mí yá gùn bàbá, ẹ ti dàgbà, ẹ dógò, ẹ ní fọjọ́ lọ́jọ́ lọ́wọ́ bàbá, ẹ̀dá kò ní bàjẹ́ o. Ẹ̀yin bàbá rẹ̀ sọ pé aláyé ayé onígbà ìgbà ẹ̀dí fàfọlọ́gbò òdì fàfọ́ba báyọ̀ bá ń yọ lọ́gbò ayé àmá yọba bàbá, ayé ayé yín kalẹ̀ bàbá, ayé ayé yín kalẹ̀ bàbá, agbọ̀nà takosa la yín gbogbo ń pa ilé àgọ́ ní padà pa ilé kú ẹnu kẹ́kẹ́ yẹn tó bá yẹ ní rọ́dànù àjọṣe ẹni pẹ̀lú ìjàmbá kò ní bàjẹ́ lójú kò ní bá wájẹ́ kan ẹ kúrò àmì kú ẹ kúrò ìkú kò kú ní wéréwéréwé bàbá. Gẹ́gẹ́ láàrin kú ara mi o, gẹ́gẹ́ láàrin kú ara mi o, àbí ìkú àìdàgbà o, ara mi o.
Kábíyèsí, kábíyèsí, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé, ẹ ṣé. Kábíyèsí aláyélúwà Ọba Dr. Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ CFR okùn kẹ́lò kẹrin Aláké àtolórí gbogbo ọba nílẹ̀ Ẹ̀gbá.
Kábíyèsí, ìgbà yín ó ń tẹ́ wa lọ́rùn, Ẹ̀gbá ń dọ̀tun lásìkò yín kábíyèsí. Ẹyẹ ó mọ̀ ké bí ẹyẹ kábíyèsí, eku ó mọ̀ ké bí eku kábíyèsí, àwọn ọmọ èèyàn wọ́n mọ̀ fọhùn bí ọmọ èèyàn. À ń dúpẹ́ fún ìgbésí ayé yín gẹ́gẹ́ bí ọba tiwa tó ju àwọn ọba bòmíì lọ. Kábíyèsí, àròyé àtúbọ̀ rẹ̀ rò pẹ́ nílẹ̀ bá. Gbogbo àwọn olóyè inú wọn dùn, gbogbo àwọn olórí inú wọn dùn, gbogbo àwọn èèyàn lọ́kùnrin inú wọn dùn, gbogbo àwọn èèyàn lóbìnrin inú wọn dùn. Wọ́n ní ká rí yín pẹ́pẹ́pẹ́pẹ́ kábíyèsí, torí pẹ́pẹ́pẹ́ báyìí náà ni wọ́n ń ṣe lé arọ́. Kábíyèsí, lọ́dún 2014 kábíyèsí, tẹ́ wá bá wa lálejò nígbà tá a ṣe ayẹyẹ 100 tá a pè ní Ìjẹmọ̀ Massacre. Kábíyèsí, mo rántí jọ́kìnrin àná, ó ní ohun tẹ́ ẹ bá wa sọ ń bẹ̀ kábíyèsí, mi ò ní gbàgbé. Kábíyèsí, ẹ sọ lọ́jọ́ náà lọ́hùn-ún, ẹ sọ fún wa yìí pé bá a bá mú ṣàkọ̀tún tá a mú ṣàkòsí kábíyèsí, ìṣàkúṣà ló tún kù. Ìjẹmọ̀ ó lọ wájú, ó kó àwọn tó kù lẹ́yìn. Kábíyèsí, ọ̀rọ̀ yìí ń ṣe torí pé lónìí ó tún ti lé lọ́dún 10 sí i. Kábíyèsí, àtúnṣe bẹ́ẹ̀ náà àgbàlá ó ń pọ̀ sí i, àwọn èèyàn wọ́n ń pọ̀ sí i, irun bí ò ṣẹlẹ̀ lásìkò tí kábíyèsí, ohun kí wọn ò ṣẹlẹ̀ lásìkò tí kábíyèsí, àwọn ohun bí ò wọlé sọ́dọ̀ wa kábíyèsí. Ẹ̀gbá ń gbà wá sọ́wọ́, Ẹ̀gbá ń gbà wá sọmọ, Ẹ̀gbá ń gbà wá sáìkú baálé ọ̀rọ̀. Gbogbo ẹyẹ èèyàn tẹ́ wá bí tó o bá jọmọ jẹmọ tí lẹ́tọ̀ kó tó ìṣọba lè jẹmọ, ẹ bá mi ṣe kábíyèsí. Kábíyèsí, lórúkọ bàbá wa tí wọ́n jẹ́ olúwo gbogbo ìlú Ìjẹmọ̀ tí lẹ́tọ̀kọ, àrò gbogbo lẹ́gbà, olúwo tó jọba bòmí lọ kábíyèsí, tí wọ́n bá ń jẹ olú lórílẹ̀, olúwo tiwa Yínká ọmọ Kúfílẹ̀ ó jẹ olúwo mi lọ kábíyèsí. Kábíyèsí, àárín ẹ̀yà àti Olúyinká Kúfílẹ̀, àrò lẹ́gbà tó jẹ́ olúwo wa nílùú, àárín yóò ní dàrú. Mo kí púpọ̀ pọ̀ kábíyèsí, ẹ̀yin náà lè fi mí jaláwọ̀ ẹ̀kú àkọ́kọ́ nílẹ̀ gbà. Kábíyèsí, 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 kábíyèsí. Adé àtúbọ̀ máa pẹ́ lórí bàtà, àmọ́ pẹ́lẹ́sẹ̀, irukẹrẹ àmọ́ pọ̀ sí ni o. Ìgbà ọdún ọdún kan ni ó jẹ́ fún yín. Ìgbà lé yín àmọ́ lé sí i, àwọn lé yín àmọ́ lé sí i. Kábíyèsí, ìlú ò ní dàrú lásìkò tí yín, Ẹ̀gbá ò ní bàjẹ́ lásìkò tí yín. Ẹ̀gbá mọ̀ gbà wá sí ohun tó dáa, kò ní gbà wá sí ohun tí ò dáa. Ìgbàkúgbà kò ní wọnú ilé wa lásìkò tí kábíyèsí. Ẹ bá mi ṣe kábíyèsí.
Ní báyìí, kí àwọn babaláwo, kí babaláwo kó máa bà yín onígunúkú, ẹ ṣé adúpẹ́ o.
Ẹ jẹ́ ká lè ní burúkú kúrò.
Kí babaláwo ẹ lọ bá kábíyèsí lọ́rùn kẹ kọjá wájú kábíyèsí.
Ẹ lọ bá ṣiṣẹ́ o.
Gbogbo babaláwo ìlú Ìjẹ̀mọ̀ àti àwọn tó wá bá wa ṣọdún látẹ̀gbá, kí babaláwo, kí gbogbo babaláwo pátápátá kí wọ́n máa bọ̀ báyìí.
Àwọn babaláwo tó máa bọ̀ ń ta.
Ó yá o, àbọ̀rú àbọ̀yè gbogbo babaláwo o.
Ifá jìgìjìgì.
Mo kí gbogbo babaláwo ìlú Ìjẹ̀mọ̀ pátápátá.
Ifá mo gbọ́rọ̀ kan. Ifá jìgìjìgì o, àwọn babaláwo dà?
Kí gbogbo babaláwo kó máa bọ̀ pátápátá, babaláwo ìlú Ìjẹ̀mọ̀.
Ẹ dákun, àfẹ́ káwọn èèyàn yàtọ̀ sáwọn màmá wa oníkùnú tí wọ́n fẹ́ kọjá láàfẹ́ káwọn èèyàn mọ́ rìn níwájú yìí.
Gbogbo babaláwo ìlú Ìjẹ̀mọ̀ àti babaláwo lágbègbè ìlú Ìjẹ̀mọ̀.
Oya, ẹ wá yílẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ayẹyẹ kí gbogbo.
Bàbá kábíyèsí aláìlú àti dé pẹ̀lú àwọn olóyè gbogbo nílẹ̀ bá àwọn babaláwo kí wọ́n mọ̀ bọ̀.
Bẹ̀rẹ̀ ètò yẹn bó ṣe wà nínú ọwọ́ wa. Nínú ìwé tó wà lọ́wọ́ mi bí ìgbẹ́ ìdíwọ̀tò, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé tó wà lọ́wọ́ wa. Kò tí ì kàn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé. Lórúkọ bàbá wa kábíyèsí aláìlúwà ọba Dr. Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ CFR okùn kẹ́nukẹ́rin Alákẹ́ àtolórí gbogbo ọba nílẹ̀ Ẹ̀gbá, níbi tí bàbá wa tí wọ́n jẹ́ olúwo gbogbo ìlú Ìjẹ̀mọ̀ aró gbogbo lẹ̀gbá, High Chief Olóyinka Kúfilẹ̀ Ìlàdó ọmọ Àjẹmọ̀, níbi tí wọ́n ti ń gbà wọ́n lálejò àti gbogbo àwọn olóyè ọ̀pọ̀ bíbí lọ́kùnrin lóbìnrin nílùú Ìjẹ̀mọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò yẹn báyìí. Ẹ̀gbá anthem òun náà làákọ̀ọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká dìde dúró fórí ògo ilẹ̀ Ẹ̀gbá. Fáróǹbí máa bọ̀, Fáróǹbí, Fáróǹbí, Fáróǹbí.
Ẹ jẹ́ ká kọ orin òge ògo ilẹ̀ Ẹ̀gbá. Lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí mi sí o, ibẹ̀ la gbé tọ́ mi dàgbà o, ilẹ̀ òmìnira. Èmi ò fàbẹ́ òkúta ṣògo, wọ́n lórí Olúmọ, ayọ̀ lórúkọ Ẹ̀gbá o, èmi ọmọ Lísàbí. Ayọ̀ máyọ̀ máyọ̀ o, lórí Olúmọ Aláké, ayọ̀ máyọ̀ máyọ̀ lórí Olúmọ. Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, kí wọ́n ní gbàgbé rẹ̀, ìwọ́n gbé ẹlẹ́kẹ̀ ọkàn mi bí ìlú odò ọ̀yà. Èmi ó máa yọ̀ lórí Olúmọ, èmi ó lógo yìí lọ́kàn mi, ìgbé ìlú olókìkí o, àwọn Ẹ̀gbá ń gbé. Ayọ̀ máyọ̀ máyọ̀.
Alákẹ́ ọba débọ̀, máyọ̀ máyọ̀ o lórí Olúmọ, ẹ tún gbé lórí Olúmọ Gbádébọ̀, máyọ̀ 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 o lórí. Ẹ jẹ́ ká kọ anthem Ìjẹ̀mọ̀. Ìjẹ̀mọ̀ rẹ̀lẹ̀ o, Ìjẹ̀mọ̀ rẹ̀lẹ̀ o, ẹni pè wá lákòmò yìí kò sì fọ́. Ìjẹ̀mọ̀ rẹ̀lẹ̀ o, ẹ tún gbé Jẹ̀mọ̀ rẹ̀lẹ̀ o, ẹni pè wá lákòmò yìí kò sì fọ́. Ìjẹ̀mọ̀ kúlẹ̀ o, kúfilẹ̀ yé Ìjẹ̀mọ̀ kúlẹ̀ o, ẹni abalaba ní bàbá ṣẹ̀ mọ́, Ìjẹ̀mọ̀ kúlẹ̀ o, ẹ̀yà ẹ̀túgbé kò fi ilẹ̀ olóyìn ká o, ara ìtàkì bọ̀ àbí o Gbádébọ̀ òkè òyìnká. Ẹ máa ṣọ́ wa, bàbá bàbá lókè, ẹ máa ṣọ́ wa, bá rìn lọ́sàn-án bá rìn lóru, Elédùwà aráyé Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin onílù, ó tó gẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ológun àti olórógun kí wọ́n kí bàbá wá kí bàbá wa kábíyèsí, ká máa ṣe ní pápápá, kọ́ wá yílẹ̀ fún bàbá wa kábíyèsí Aláké ilẹ̀ Ẹ̀gbá.
Ológun àti olórógun, ẹ bá bọ̀ lọ́dọ̀ bàbá wa kábíyèsí. Ológun àti olórógun, Balógun Salmon Abiodun Ajayi, àgbàlóye àkọ́kọ́ nílẹ̀ Ẹ̀gbá.
Bàbá wa rántí pé ológun àtolórógun.
Bàbá wa Alhaji Muftau Kẹ́hìndé tó jẹ́ jagunà jagun aṣọ aṣọ ọlọ́nà.
Jẹ́kùnà gbogbo ìlú Ìjẹ̀wọ̀n.
Ọyẹ ìsúnmọ́ kábíyèsí o, bàbá wa ti wà jókòó, ẹ lọ bá wa yílẹ̀ fún bàbá, ẹ bá kí bàbá.
Ẹ bá wa kí kábíyèsí olórógun àti
Ẹ jọ̀ọ́ yóò ní kúrúkú, ẹ lọ jókòó náà, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ sì lọ jókòó náà, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀yin onígunukó, ẹ ṣe é, kò sí wàhálà, ẹ fọkàn balẹ̀ onígunukó. Ológun ẹrú ọmọ ọlọ́gbọ̀n wọ̀ Akeem ọmọdé jìnnì akú ọdún akú yèdùn.
Balógun Salmon Abiodun Ajayi.
Balógun gbogbo ìlú Ìjẹ̀mọ̀.
Balógun rántí pé ọba ń kí ọ.
Ọba ń kí ọ.
Kábíyèsí, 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 bàbá wa Adédọ̀tun Òkùnkẹ́nù, akínyìnkí àbọ̀ sí ìletò wa níjẹ̀mọ̀. Ẹ ṣé àdúpẹ́, oríire yín abayinkalẹ̀, lórí ọmọ abayinkalẹ̀, lórí gbogbo nǹkan ní abayinkalẹ̀. Ẹ máa lọ rẹ̀, máa bọ̀ rí. Àsìkò yín tó ń tu Ẹ̀gbá lára, ayé èṣù kò ní bàjẹ́.
Àṣẹ.
Iṣu ọba jòkó pẹ́.
Àṣẹ.
Olórí àpẹ́ nípèbí.
Àṣẹ.
Inú á dùn, ara á yá.
Àṣẹ.
Ẹ àtòkí bàbá wa Olúwo náà, wọ́n ṣe àsìkò náà ó tù wá lára. Ẹ ò ní ṣìṣe o.
Àṣẹ.
Gbogbo olù tó ń tòrò lọ́wọ́lọ́wọ́ yìí lọ́tẹ̀ yín kò ní bàjẹ́.
Àṣẹ.
Gbogbo ohun tẹ́ ẹ dáwọ́lé níjẹmọ̀ àṣàṣeyọrí.
Àṣẹ.
Ẹ adájọ́ náà lè ní ó pé láyọ̀ àtàlàfíà. Eku á máa ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ á bá máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Adé ṣe kẹnẹgánná ni adìyẹ ń gbòkó ìmọ̀.
Báwa.
Àṣàṣeyọrí lónìí.
Àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn o.
Àṣẹ.
Ṣé bá wà?
Báwa. Ìjẹ́mọ̀.
Ẹ ṣe o, àwọn oníṣègùn àbí ó mú ṣàṣègùn.
Àwọn oníṣègùn.
Babaláwo, àwọn babaláwo dà?
Kí baba aláwo bọ́ síwájú kó wá kí bàbá wa kábíyèsí.
Ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yẹ, ẹ̀là bọ́ ṣiṣẹ́ àwọn babaláwo. Ẹnìkan ti ju fóònù lẹ̀ o.
Alákẹ́ ilẹ̀ Ẹ̀gbá ọmọ
Nínú àwọn tó wá nílẹ̀ o, lẹ́ra kí ti ju fóònù nù.
ṣẹ́gi. Kí babaláwo Káwá ṣe kábíyèsí fún bàbá àbọ̀rú àbọ̀yè gbogbo babaláwo.
Ó yá, ó yá, babaláwo. Àwọn
Kábíyèsí, gbogbo babaláwo nílùú Ìjẹ̀mọ̀ ló ń kí yé o. Kábíyèsí Aláké ilẹ̀ Ẹ̀gbá.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádẹ́pẹ́ lórí, bàbá pẹ́ lẹ́sẹ̀, ẹ ṣe òkújọba pẹ́.
Àṣẹ.
Ẹ ṣe àdúpẹ́ ẹ̀yin bàbá wa. Ẹ̀yin bàbá wa, ọba gbogbo wa, ìlú Ẹ̀gbá.
Kábíyèsí.
Ẹ ṣe òjòkó pẹ́.
Àṣẹ.
Kábíyèsí, ẹ ṣe pẹ́pẹ́pẹ́.
Àṣẹ.
Ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Àwa babaláwo àtìfà kan wọ́n ní tẹ̀ jẹ́jẹ́
Ẹ̀jẹ̀ jẹ́ àwọn arúgbó ní afárúgbó.
Arúgbó tọ̀bọ̀ láyé.
Arúgbó tọ̀hún bọ̀ wálé ayé.
Kó káàkiri ẹ̀fọ́ tó yá ṣe.
Wọ́n ní kó kára ilẹ̀ ẹ̀bọ ni kó yá amúṣe.
Ṣe pẹ́pẹ́pẹ́ náà.
Ẹ̀pẹ́pẹ́pẹ́ náà.
Wọ́n ní àṣẹ pẹ́pẹ́pẹ́.
Àwọn ní àṣẹ pẹ́pẹ́pẹ́.
Ìgúngún wọn kì í kú léwe.
Dandan máa dàgbà máa darúgbó dandan.
Ọmọ alákẹ́ wa kò ní kú léwe.
Dandan máa dàgbà máa darúgbó dandan.
Kì í kú léwe.
Dandan máa dàgbà máa darúgbó.
Ewé fáfá kò ní kú léwe.
Dandan máa dàgbà máa darúgbó dandan. Àṣẹ.
Ẹ ṣe dalẹ̀ ọ̀tẹ̀ yín ó tù wá lára ẹ̀ ẹ̀ka o. Wọ́n ní ìṣẹ́gun mi tẹ́lẹ̀.
Ṣàgẹ̀rẹ̀ ò fẹsẹ̀ kìrìmì tẹ́lẹ̀.
Adé Afọlú.
Adéafọ́lú.
Olúlàjọ èyí jẹ́jẹ́.
Olúlọ́jọ́ yèé jẹ́jẹ́.
Kó káàkiri ẹ̀fọ́ tó yá ṣe.
Wọ́n ní kó kára gírí ẹbọ ní kó yẹ àmúṣe.
Olúrúbọ.
Olúrúbọ.
Àwa ti bólú joyè ó joyè ó jẹ́ bólú kò.
Kó dẹ̀ kú o, àpòtìrìkan jóyè.
Àwa ti bólú joyè ó. Aláṣọ kúṣẹ́kúṣẹ́ tọ̀rọ̀ mílà.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣe àdúpẹ́ o. Ǹjẹ́ àwọn oníṣègùn ti ready? Tí wọ́n bá ti ready, àwọn baálẹ̀ baálẹ̀, ẹ máa bọ̀ o. Gbogbo àwọn baálẹ̀, àwọn baálẹ̀.
Gbogbo àwọn baálẹ̀ tí wọ́n sòlú Ìjẹmọ̀ rò ó. Gbogbo baálẹ̀ gbogbo ìlú Ìjẹmọ̀ pátápátá, ẹ máa bọ̀ ń ta o. Gbogbo Ẹ̀gbá pátápátá, ọlátàgìrì àgbà.
Bàbá bàbá àṣegùn ló ń jẹmọ, bàbá wa ayé tó tó. Ọlọ́run kó túbọ̀ jẹ́ kí wọ́n pẹ́ fún wa o. Ó Musa àṣegùn.
Iná ewé.
Ó yá yá, ẹ wá yílẹ̀ fún bàbá o, bàbá wa kábíyèsí.
Gbogbo oníṣègùn ìlú Ìjẹmọ̀, ẹ máa bọ̀ o.
Ó yá o.
Ẹ wá bá wa kí bàbá, kẹ́sì bá wa wúre fún bàbá wa kábíyèsí Aláké ilẹ̀ Ẹ̀gbá.
Kí wọn lójijì.
Àṣẹ o.
Kọ́ fọwọ́ pawú kọ́ fẹ́ẹ́ kìjọbì. Lábẹ́ Aláké bàbá wa, gbogbo ìlú Ẹ̀gbá ń dùn yùngbà ẹnì padà kan. Inú wa dùn. Ẹni abọ́lẹ́nu wa, aboyún ní abíwẹ́rẹ́, àgọ́ àtọwọ́ àdàbọ̀sù. Bó ṣe máa rí nìyẹn o. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí bàbá wa.
Ẹ ṣe àwọn erelú, káwọn erelú máa bọ̀ o. Gbogbo erelú, ẹ máa bọ̀. Àwọn erelú, lẹ́yìn àwọn erelú ló kọ àwọn ọdẹ ó ṣògùn ikú ẹran. Àwọn erelú ọdẹ àbálẹ̀.
Bóró ṣe ń pa laptop mi.
Ọkọ̀ òlu, àwọn baálẹ̀ baálẹ̀ dà? Nínú gbogbo lẹ́gbàá kò tí ì sí àwọn abúlé tó ní baálẹ̀ tó wà níjẹ̀mọ̀. Ọ̀ya, àwọn baálẹ̀, oyè ẹjẹ́ ṣe pápápá. Ẹ̀yin baálẹ̀ dà o? Oya ya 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 ya, ẹ̀yin lẹ̀ fún bàbá. Ta ló fẹ́ lé wá? Àwọn baálẹ̀ rẹ o, baálẹ̀ bá nílùú Jẹmọ̀ rẹ o, lábẹ́ Michael Olúgbénga Adékànbí, baálẹ̀ Ìyétẹ̀dó. Gbogbo
Baálẹ̀ Ìjẹmọ̀ pátápátá àtìlé àtòkò.
Ta ló fẹ́ sọ̀rọ̀ lóyún? Ó yá, láàrin ìṣẹ́jú kan, ta ló fẹ́ sọ̀rọ̀ lóyún?
Gbogbo baálẹ̀ lẹ́wọ̀n ọ̀pọ̀jù báyìí lọ kábíyèsí. Lẹ́rí yẹn.
Ìlú Aké ò ní bàjẹ́. Àtúwọ́n lọ́dún yìí, àtúwọ́n lọ́dún tó ń bọ̀, ìgbà ọdún ọdún kan ló máa jẹ́. Èmi bá ní abúlé Aké, Chief Ṣẹ́gun Adéníyì ọmọ kò ní gbẹ̀mí ló ṣàdúrà fún gbogbo ẹ̀yin bàbá wa ká.
Àwọn baálé ò tiẹ̀ lè kọrin bẹ́ẹ̀ ṣe ṣàdúrà fún bàbá wa tán. Ẹ lọ sọ́dọ̀ àwọn ọ̀ṣọ̀nà, kẹ́ lọ fún àwọn ọ̀ṣọ̀nà lówó. Baálé ẹ fún wa.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń bọ̀, ẹjọ́ ẹ gbọ́dọ̀ wọ ọ̀ṣọ́.
Àwọn erelú ti dé bí, ẹ jẹ́ káwọn erelú sọ̀rọ̀. Àwọn erelú bàbá.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń bọ̀ wá kí kábíyèsí, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ wọ ọ̀ṣọ́.
Kábíyèsí o, kábíyèsí.
Ó dẹ̀ lọ lẹ́ẹ̀kan lórí inú ọmọ yẹn.
Bàbá ní ọmọ ẹlẹ́ka 16.
Bóyá kẹ́
Bàbá ní ọmọ eléré mẹ́fà. Nǹkan bá lẹ́bàá ìkọjọ́ tó tún fọ́ máa lè wọ́n ní. Bọ́ọ̀dún wo, wọ́n pẹ́ kò lè bàjẹ́ o, kò lè bàjẹ́ o, bàjẹ́ o, ká. Kò lè bàjẹ́ o, ó ṣe kó bàjẹ́ o, kọ́ ọmọ lè ṣe pé ká.
Ó máa bàjẹ́ ò láṣẹ. Ẹ ṣe àdúgbò, ẹ lọ́jọ́ kò ẹ yẹrẹlú. Àwọn ọlọ́dẹ dà? Ẹ lọ́dọ̀ àwọn ọ̀ṣọ̀nà kẹ lọ rí àwọn ọ̀ṣọ̀nà. Àwọn ọlọ́dẹ ó ṣògùn, ṣé kò sí àwọn ọlọ́dẹ dà?
Káwọn
Yóò ṣàwọn ọ̀tá pápápá kásáré mú yẹn kó bẹ̀.
Òṣàgùnùkó, Òṣàgùnùkó ni wọ́n ní ṣe.
Ó yá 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 Ó yá o, pápápá o.
Ọdẹ, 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 lẹ́yìn Òṣàgùnùkó, ṣé babaláwo ló kàn?
Àwọn babaláwo ló kàn lẹ́yìn òṣàgùn.
Àlọ́ Òṣàgùnùkó kàn, babaláwo máa múra sílẹ̀ o.
Wọn lóòṣà fẹ́ ṣe kankan fún wa, ẹ jẹ́ ká farabalẹ̀ ní ìsìn ìkáwò ó gbowó lọ́wọ́ òòṣà.
Bó òṣà bá pọ̀, owó máa gbà ó. Ó yẹ dúró déédéé o, Òṣàgùnùkó fẹ́ fún wa lówó. Àgàn tí ò tí ì bí yóò tọwọ́ àlàbòsùn o. Òṣàgùnùkó máa bímọ fún wa, wà dúpẹ́ o. Àná ọ̀yá o, onílù dà, onílù, onílù dà? Ẹ̀yin onígunukú, ẹ máa bọ̀ o. Onílù dà? Ó kórìṣà kejì lẹ́yìn ẹlùdùkú nìkan torí àkókò wa ní kíákíá, torí àkókò wa ẹgbà ẹjẹ́ olùdùkú.
Ó yá o, ó yá o, ó yá, ó yá, torí a fẹ́ introduce àwọn bàbá wa tí wọ́n wà lórí àga, àwọn àlejò wa ti dé rẹpẹtẹ.
Ó àyè àwò. Ọba Gbádébọ̀, ẹ̀wọ̀n dán oríta o, ìjẹ́mọ̀ ilé nídọ̀ọ́hùn wa, ẹ̀wọ̀n dán oríta ọjà.
Ìta o, ṣé jẹ́ wọ̀nyí? Ẹ̀wòdán orí ìta ó dà.
Oríta o, ẹ̀wọ̀n dán oríta o wà láyé, ẹ̀wọ̀n dán oríta o, ìjẹ́mọ̀ ilé oníta. Gbádébọ̀ kọ́mọ pọ̀ ṣòro ṣe ó wà láyé, kọ́mọ pọ̀ ṣòro ṣe, kọ́mọ pọ̀ ṣòro ṣe ó wáyé, kọ́mọ pọ̀ ṣòro ṣe.
Ó ṣòro ṣe ayé àwò. Ó mọ̀ kó ṣòro ṣe.
Gbádébọ̀ yé kí làwọn fọba wá pé o.
Ọba o.
Ṣé owó
Ọba o, ọba lọ́ṣẹ̀ o.
Ayé tó fi rú kẹrẹ o.
Ọba o, ọba lọ́ṣẹ̀ o, ọba.
Tó fi rú kẹrẹ sọ̀rọ̀ o.
Ọba o,
Ó yá o, ó yá o.
Ẹni bàbá dúró, ayé wa bá wà ṣe o, ayé wa bá wà ṣe àbílà o.
Sòdè.
Ayé bólódé mi ṣòde o.
Olóde sòdè.
Ayé omi dúdú, omi dúdú, omi dúdú, omi dúdú ṣọ o.
Ó ṣe mí lò ó.
Ayé jọ̀wọ́ mi jò. Ayé jọ̀wọ́ jò. Jò. Ayé jọ̀wọ́ mi jò.
Ojo ojo mi jò.
Ayé jọ̀wọ́ mi jò.
Èrè jò.
Ẹ̀ka wo mẹ́lẹ̀ yìí o.
Ewúro bèrè.
Ayé ìjọba ilẹ̀kùn bèrè. Ayé kú bèrè.
Ibi tá à ń lọ sí jù ọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọba mi ò gbé wọ́nà o. Ọba Gbádébọ̀ gbé wọ́nà o.
Ẹ jẹ́ ṣe ní pápákọ̀, ẹ jọ̀ọ́. Ẹ ṣe àdúgbò, ó ti tó.
Wọ́nà mo jẹ́ bò.
Àṣẹ ìṣàkóso, ẹ ṣe o. Ẹ ṣe o, ẹ ṣe o, ó ti tó o. Ẹ ṣe ìṣàmọ́dún, ẹ ṣe o, àdúpẹ́ o.
Àwa gan lọ ṣètò kàn lé wa.
Ẹ ṣe, ẹ ṣe. Níbi tí a wá dé báyìí, kí àwọn ọlọ́dẹ ẹ máa bọ̀ wá yílẹ̀. Ó ṣògùn, ó ṣògùn, ó ṣògùn rè. Ó yẹ ẹ máa bọ̀, ẹ má yìnbọn o, ẹ má yìnbọn. Ẹyọ ọlọ́dẹ, ẹyọ onígunukó, ó ti tó, ẹ jẹ́ ká máa lọ, ẹjọ́ ó ti tó, ó ti tó. Kórìṣà máa padà lọ kúsò. Ẹ ṣe o, ẹ jẹ́ kórìṣà padà lọ kúsò o.
Ẹ ṣé o, ẹ̀yin onígunukó.
Ó ti tó Ó ti tó.
Ẹ ṣé àdúgbò.
Àwọn ọlọ́dẹ gbogbo ìlú Ìjẹ̀mọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Èmi Olúwaṣẹ́gun ọjọ́ Ajádẹ́rìkìnà ìlú Jẹ́mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa ìdájọ́ ọdún 10 náà rè tán tó ti wà. Ẹ̀mí yá wà síbẹ̀.
Àṣẹ.
Ẹ̀pẹ́ láṣẹ.
Àṣẹ.
Ẹ̀pẹ́ láṣẹ.
Àṣẹ.
Ẹ̀gbà tó dùn lásìkò yìí kò ní bàjẹ́.
Àṣẹ.
Ẹ̀gbà sí èyí ẹ̀gbà ń dọ̀tún kí gbogbo rẹ̀ ń dá. Ṣẹ́gun ẹ̀ máa má dá sí.
Àṣẹ.
Olúwo wa náà kò tún máa ṣe kò tún máa ṣe gbogbo ẹ̀gbà lápapọ̀.
Àṣẹ.
Ẹ ṣé àdúpẹ́ o.
Àwọn ọlọ́dẹ gbogbo ìlú Ìjẹ̀mọ̀ ni wọ́n kí bàbá wa kábíyèsí.
Gidigbo gidigbo.
Éyà.
Gidigbo gidigbo.
Éyà.
Gidigbo gidigbo.
Éyà.
Ọba o ọba lájẹ ọba kílẹ̀ ń bọ̀ ọba pé.
Ọba ẹ máa ṣe, ẹ máa lọ, ẹ ṣe o. Kílẹ̀ ń fọ ọba pé. Ẹ yọ̀ lọ́dọ̀ àwọn ọ̀ṣọ̀nà, ẹ lọ bẹ̀kẹ́ lọ jó sílù tí wọ́n lù. Àwọn ògbóni àti Parakòyí bàbá wa pè náà. Sàlámì Ajísafẹ́ 60 by 120 ọmọ onílẹ̀.
Ògbóni àti Parakòyí.
Olórí Parakòyí, olóyè Ràmọ́ní Adésínà. Ó yá o, gbogbo Parakòyí àtàwọn ògbóni ògbóni gbóràn. Ó yá o.
Parakòyí gbogbo ìlú Ìjẹ̀mọ̀.
Ó yá o, ó yá, ó yá, ó yá kíákíá.
Bàbá wa pè wá.
Ògbóni àti Parakòyí. Ìyá alájẹ́dà.
Kí wọ́n yí
Bàbá alájẹ́dà Sylvester Ewéjẹ́.
Wọ́n wá yí kábíyèsí Aláké ilẹ̀ Ẹ̀gbá.
Ó yá, ó yá, ó yá. Torí a fẹ́ yí àwọn èèyàn wa sí.
Olórí ọba ilẹ̀ Ẹ̀gbá.
Lẹ́yìn ẹ̀ káwọn babaláwo máa bọ̀ fún tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n táwọn ògbóni àti Parakòyí bá ti ṣe tán, á gbìyànjú àti yí àwọn àlejò wa tí wọ́n ti dé sí. Àwọn èèyàn tá a pè gbogbo wọn lọ́wọ́, kò sẹ́ni tí yóò wá. Kódà kò sẹ́ni tó fi ẹbí sí ìránṣẹ́. Ògbóni àti Parakòyí. Ògbóni àti Parakòyí, bàbá wa Ajíṣafẹ́ Sàlámì, àpètùtù àpènọ́là.
Àpètùtù ọ̀la, àpètùtù nífẹ̀ẹ́. Àpènà gbogbo ìlú Ìjẹ̀mọ̀.
Fóònù ẹnìkan ti jábọ́ náà tí wọ́n wá yílẹ̀ o. Fóònù kan ti jábọ́ o. Iná àwọn ọlọ́dẹ tí wọ́n wá yílẹ̀.
Ẹ mú wá tẹ̀ ẹ̀ bá rẹ̀ mi gbà á.
Ẹni tó ní dà. Ó yá o, ṣé ògbóni bàbá wa Ajíṣafẹ́ dà, ẹ kúrò lọ́nà o. Olórí Parakòyí dà. Bàbá wa pè náà ti ń bọ̀. Sylvester Ewéjẹ́kọ̀ yìí babalájé.
Olórí Parakòyí gbogbo ìlú Ìjẹ̀mọ̀, olórí ajé ajé tòun ti kó.
Ó yá.
Bàbá wa pè náà.
Olórí ajé. Àwọn tí wọ́n ní ọjà lọ́wọ́ rèé. Ó yá. Parakòyí bàbá ọjà.
Kábíyèsí bàbá wa Aláké ìlú Ẹ̀gbá, a kí yín lọ́pọ̀lọpọ̀. Eléyìí ò ní já ṣe mọ́, òde yóò ní jóde yẹn máa lọ gbẹ̀yìn. Ẹ lágbára Ọlọ́run, bá ṣe ń fẹ́ yín láyọ̀ ní fẹ́ yín lọ́rùn. Mo fi kíkì tí kí bàbá Olúwo jẹ màrú lẹ́ẹ̀bá. Bàbá àsìkò yín tù wá lára, ìlú Jẹ̀mọ̀ kò ní bàjẹ́. Ọlọ́run á gbẹ̀tọ́ wa fún wa. Àkòsí wọn máa ṣe ya wa ìyá àjọ ìsìn tó máa ṣe wọn. Gbogbo olú Jẹ̀mọ̀ kò sí máa ṣe ní kankan wa. Ọjà wa máa tà, àní rí wàhálà, àní rí ìdààmú, àmà lọ rí àmà bọ̀ rí. Torí ìfàgbọ́n ní kọ̀ọ̀kú ilé àforí kogún. Adé afúnmàràsá ń bọ̀ ọkọ̀ fóde. Ó dijó lẹ́nu, ó dijó. Òde màràsá.
Sàódìjó òde gbàràsà.
Ó dijó. Ó dijó lónìí, ó dijó.
Òde gbàràsà.
Bàbá wa gbogbo ẹ̀yin olóyè Ẹ̀gbá ṣe lọ́rọ̀ wa máa dijó, kó máa dayọ̀. Kábíyèsí o.
Àṣẹ. Olórí ajé ìlú Ìjẹ̀mọ̀.
Bó bá dọdún mìíràn ká tún wá o.
Àrìmúrẹ̀ máa tún wá o.
Ta ló owó o?
Alẹ́ ọmọ. Àrìmúrẹ̀ máa tún wá o.
Ẹ ṣé kábíyèsí.
Èmi lọ́sẹ̀ Lórí ológun ẹrú.
Ajé mi. Mo bá bímọ ajé mi.
Yọ̀wọ́ ajé mi.
Mo bá kú mọ́tò ajé mi.
Yọ̀wọ́ ajé mi.
Ẹ ṣe, ẹ jẹ́ ká lọ jókòó.
Ẹ ṣé, a dúpẹ́ o.
Níbi tá a dé yìí, ẹ jẹ́ kí a sì jẹ́ kó gbogbo kó dúró bó ṣe wà náà. Bàbá wa kábíyèsí, Ọba Dr. Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ CFR Àròkù kẹ́dùkẹrin Aláké àtolórí gbogbo ọba nílẹ̀ Ẹ̀gbá, kábíyèsí, ẹ ṣé àdúgbò lẹ́ẹ̀kan sísà. Lórúkọ gbogbo àwọn èèyàn tó wà níbí, mo ti rí bàbá wa tí wọ́n jẹ́ olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin wa ní ìpínlẹ̀ Ògùn, èèyàn yín, ọmọ yín, ọmọ Ìjẹmọ̀ làwọn náà, torí tá a bá tọ̀ lọ tọ̀ bọ̀, á ti mọ̀ pé Jẹmọ̀ ní Dáìsí Ẹlẹ́mìdé. Kò sí ohun tó fẹ́ fi kún. Kábíyèsí ti ń rẹ́rìn, ọ́ ti fi ń rẹ́rìn sà. Bàbá wa Right Honourable Dáìsí Ẹlẹ́mìdé tó tí wọ́n jẹ́ the Speaker, Ogun State House of Assembly, ẹ bá mi pàtẹ́wọ́ fún wa. Ẹ ṣé àdúpẹ́, ẹ̀kọ́ àbọ̀sà. Ìjẹmọ̀ àkómọ yìí làwọn náà, ọmọ wálé lónìí, ẹ káàbọ̀ o. Bàbá wa Olóyè Síkírù Láì àtọ́ba tẹ́lẹ̀ tí wọ́n jẹ́ balógun gbogbo lẹ́gbà ìgbòyìn ní mọ̀tú, ẹ̀kú àbọ̀sáàrin wàsà. Bákan náà, bàbá wa Olóyè Bọ̀dé Mustapha bíẹ̀ òsì gbogbo lẹ́gbà, bàbá ẹ káàbọ̀ sà, ẹ ṣe, ẹ káàbọ̀ sí Ìjẹmọ̀. Ìjẹmọ̀ ń dùn bẹ́ẹ̀ níṣẹ́ báyìí, àdúgbò o. Bàbá wa Ajagunfẹ̀yìntì Olóyè Captain Raji Rasheed Aṣípa gbogbo Ẹ̀gbá, bàbá dà? Ẹ bá mi fún bàbá látẹ̀wọ́. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ sójà, always is a sójà ni, ṣùgbọ́n wọn ò ní í ṣe yẹn. Wọ́n tẹ̀ mọ̀ pé bàbá wa kábíyèsí náà, awóráwo làwọn àti wọn. Kábíyèsí, ẹ ṣé àdúpẹ́. Kábíyèsí, ẹ ṣé àdúpẹ́ sà. And of course, bàbá wa Maxwell Àyìnlá, aṣíwájú gbogbo Ẹ̀gbá, bàbá dà? Ẹ bá mi pàtẹ́wọ́ fáṣíwájú wa lẹ́gbàá o. Onímọ̀ ẹ̀rọ Tòkúbọ̀ Ọ̀dẹ́bùnmi, onímọ̀ ẹ̀rọ gbogbo Ẹ̀gbá, àtẹ́wọ́dà. Bákan náà, the immediate past chairman of Obafemi Owode Local Government, Honourable Ambassador Ogunṣọlá Lánrewájú Adésínà Àpèsè gbogbo Olújẹmọ, the most performed chairman in the whole 20 local government chairman in Ogun State. Ẹ kú àbọ̀ sáàrin wa o, alága tó ṣe dáadáa jù nípínlẹ̀ Ògùn lónìí. Ìjọba ní ẹ bá fún látẹ̀wọ́. Lánrewájú Adésínà olóògbé kìíní náà, ìjẹ́bọ̀ kìí rìndí, ó máa tún padà lọ, fọkàn ẹ balẹ̀. Alhaji Jamiu Ògúntádé Àwọ̀dà, ẹ ṣe àdúpẹ́ o. Bàbá wa Balógun ìlú Ìjẹ̀mọ̀, Olóyè Sàmọ́dà Abíọ́dún Àjàyí, ẹ ṣé o. Bàbá wa tí wọ́n jẹ́ aṣíwájú ìlú Ìjẹ̀mọ̀, Mustapha Abdulhakeem incoming, ẹ ṣe àdúpẹ́ o. You most welcome. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó kù tí mi ti dárúkọ, ẹ má bínú, wọ́n ti mú orúkọ ẹ bọ̀, ẹ má bínú, omi ò tó bẹ́ẹ̀ o, mo bàbá yìí burúburú o. Níbi tí a bá dé báyìí, ẹ jẹ́ kí alága ìgbìmọ̀ tó ń ṣàkóso ayẹyẹ àjọ̀dún tó jẹ́ ti Ìjẹ̀bọ̀dé 2024, agbẹjọ́rò ànírẹ́jọ́ kì í ṣe bíi tàwọn barrister, barrister at law, Barrister Chief Oyèwọlé Oyèrò lẹ́mọ gbogbo olùjẹ́bẹ́, bá fún ọ ní àtẹ́wọ́ dáadáa. Ògbóni làwọn náà. Ọlọ́run má jẹ́ kéèyàn gbẹ́jọ́ déwájú yín jọ Monday báyìí.
Kábíyèsí bàbá. Adépẹ́ lórí kí bàbá kẹlẹ́sẹ̀ bàbá. Bàbá wa Olúwo Àró Ẹ̀gbá, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Gbogbo ẹ̀yin olóyè jakọ̀jakọ̀, olóyè Ẹ̀gbá ní o, ẹ ṣé o, àkó àṣeyẹ. Gbogbo ẹ̀yin màmá, bàbá, àdúpẹ́ o. The Executive Governor of Ogun State, His Excellency Prince Dapo Abiodun, MFR, Kábíyèsí, Aláyélúwà, Aláké and Paramount Ruler of Egbaland, Ọba Dr. Michael Adedotun, social invited guests, my Lord spiritual and temporal, members of the press, ladies and gentlemen. Today, we celebrate a remarkable milestone, In the history of the Ijemo nation. Occasion does not merely signify our yearly Ijemo Day celebration, rather it pays tribute to the enduring legacy of our progenitors who were gruesomely murdered in the hands of the British colonial authorities on 8 August 1914. The Ijemo Traditional Council of Chiefs and the Ijemo community had since then set aside the 18th day of August of every year to remember the heroes and heroines who were callously murdered at Arimokunrin Street, Ijemo, Abeokuta. With great pains in our hearts and a great sense of appreciation for the fallen heroes. How I wish their names could be mentioned. However, I will urge you to always remember them in your prayers for their selfless and unconditional love for Ijemo land, which they died for. On behalf of the Ijemo Traditional Council of Chiefs, I want to appreciate the Oluwo Ijemo, Aro Egbaland of Egbaland, High Chief Oluyinka Kufile, for his deep wisdom, clarity of thought, kindness, humility, friendly and infectious warmth. Our Oluwo Ijemo is a selfless and ever ready to please and accommodate other views, even at personal discomfort to himself. Baba Oluwo is generous, willing to spend his time and energy and financial resources. The Ijemo nation will be forever be grateful to God for this single gift in times like this. We thank God for this year's celebration with variety of events such as press conference, medical outreach, water dance, youth carnival, international services, Ìṣẹ̀ṣe Day, traditional games, and national support scheme. I must state that the committee's assignment was by no means easy. The committee was confronted with problems of finance. This made us to appeal to well-meaning indigenes of Ijemo and well-wishers to come to our aid. I'm glad to report that the responses received so far was encouraging, but I must urge those who have not responded sufficiently nor render or redeem their pledge to please do so. The theme of this year's event, commemorating the 110th Ijemo Massacre of 1914, is Ijemo history, tradition, culture, and heritage. This we promise to uphold and manifest in all our words, thoughts, and deeds. Lastly, I would like to advise that the growth and development of Ijemo land and its people be seen as a task for all and sundry to enable us claim our rightful position in the Egbaland for its Lord's glory. More importantly, by encouraging the Ijemo indigenes home and abroad to come back home and contribute their quota in achieving our laid down objectives. I appreciate all you all for your support. Please enjoy the best of our hospitality, cultural displays, and musical exploits as the program continues. Thank you very much. Thank you so much. Ẹ ṣé. Okay, I'm very sorry. I ought to have mentioned the Speaker of the House of Assembly of the State. We thank you so much for your presence. Thank you so much, sir.
Shall we put our hands together for him, please? And that was the speech by the chairman of 2024 Ijemo Day celebration in person of Chief Barrister Anthony O. Oyero. A ní kíní báàjì wa tá a ṣe tó jẹ́ ti Ìjẹ̀mọ̀ wa gangan, ₦1,000 ní béèyàn bá wò níṣẹ́ ló dàbí gómìnà wa nípínlẹ̀ Ògùn bí èyí tí wọ́n ń ṣe ní tàwọn ìjọba gangan ni ó fà ìbàjẹ́. Èmi ti jẹ léègùn náà sáàpù níṣẹ́ wọ́n lórí ni ẹ̀mí sùúrù jẹ́ ká ṣe tán wọ́n tọ́ wọ̀ mí lápò. Yẹ síbi tí àwọn adé báyìí, bàbá wa tí wọ́n jẹ́ olúwo wa nílùú Ìjẹ̀mọ̀, olúwo wa nílùú Ìjẹ̀mọ̀, àrò gbogbo lẹ́gbàá atọ́batẹ́lẹ̀ kó tó jọba, olúwo tó jọba bòmí lọ, kábíyèsí ìlànà ọba Ìjẹ̀mọ̀, High Chief Olúyinká Kúfilẹ̀. Àtẹ́wọ́dà fún bàbá wọn olúwo, àtẹ́wọ́ bàbá wọn olúwo dà, àtẹ́wọ́ bàbá wọn àrólẹ̀ Ẹ̀gbá. Ẹ bá mi fún bàbá wa àrólẹ̀ Ẹ̀gbá ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Kábíyèsí, kábíyèsí olúwo adìkanjọ́ wẹ̀kùn ó torí àgbò tiwotiwo kò tí ì jẹ̀kọ́ tó ní kó máa bá ń wá mi. Ẹ bá mi fún bàbá wa ní àtẹ́wọ́ o.
Bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ ọba àjòkó pẹ́pẹ́pẹ́pẹ́. Mo kí Balógun Ẹ̀gbá, ó sì Ẹ̀gbá, mo dúpẹ́. Aṣípa Ẹ̀gbá, ah, honourable, right honourable speaker, mo kí ẹ. A lè fi kò ṣe kò lè ká dá fún ká fi dá oúnjẹ kọjá. So, right honourable speaker Olúwadáìsí Ẹlẹ́mìdé, mo kí ẹ o. Balógun Ẹ̀gbá, mo kí ẹ o. Òsì Ẹ̀gbá, mo kí ẹ o. Aṣípa gbogbo ilẹ̀ Ẹ̀gbá, mo kí ẹ o. Aṣíwájú gbogbo ilẹ̀ Ẹ̀gbá, mo kí ẹ o. The representative of the Ogun State Commissioner of Police, mi ò morúkọ wọn o, ṣùgbọ́n wọ́n wà lórí ìjókòó. Ok, Murphy, àwọn alágbára ló máa ń jẹ́ Murphy. Ẹ káàbọ̀ sí ìjókòó wa yìí. Mo wá kí alága tẹ́lẹ̀ ní Ọbáfẹ́mi Owódé. Mo kí gbogbo àwọn olóyè Ẹ̀gbá pátápátá tó wà níbí. Mo kí gbogbo olóyè Ìjẹmọ̀, olóyè Ìrúnmọ̀, olóyè Ìtókò àti gbogbo olóyè ìlú míì tí wọ́n bá wa ṣọdún lénìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ojú wa máa rọ́dún. Lágbára Ọlọ́run, ayọ̀ kò ní tán lé gbogbo wa o. Bí ìlú ò bá rójú, wọn ò lè ṣọdún. Tí ìlú bá rójú, òun la máa rántí ọdún, ọdún rẹ̀ á máa jọba gbogbo wa. A ní rógun, a dẹ̀ ní rọ́tẹ̀ lẹ́ẹ̀gbá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátápátá. Nígbà tá a máa bẹ̀rẹ̀ ètò yìí, a ṣàlàyé fún yín pé rògbòdìyàn tó wà nílẹ̀ yìí, nílẹ̀ Ẹ̀gbá, àwa ò ní bá wọn kópa ń bẹ̀. Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ẹnikẹ́ni tó jẹ́ ọmọ ilẹ̀ yìí kò bá wọn nípa nínú rògbòdìyàn láti dàlúrú nílẹ̀ Ẹ̀gbá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A dúpẹ́ púpọ̀ nítorí pé ìlú tí ò bá níṣẹ́ lọ́wọ́ kò lè jẹ́ nìyàn. Ní gbogbo ìgbà nílùú Ìjẹmọ̀, mo máa ń ṣàlàyé fún yín pé oníkálukú kó diṣẹ́ ẹ̀ mú, kóníkálukú diṣẹ́ ẹ̀ mú, ká máa ṣe dáadáa, ká múra síṣẹ́ wa láàárọ̀, lọ́sàn-án, lóru. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fi iṣẹ́ wa yìí wá o. Àní tòṣì, àní pàdánù. Nǹkan mẹ́ta ni mo sọ fún yín tí mo fà lé yín lọ́wọ́. Ìkẹta ni pé ìlú tí wọ́n bá mu oògùn olóró wọ̀nyí jẹ́ èèyàn, nítorí pé ẹni tó bá mu oògùn olóró, tó bá ti kó sí lórí, kò lè ṣiṣẹ́ ajé mọ́. Ẹni tí ò bá dẹ̀ lè ṣiṣẹ́ ajé, ó máa dẹni ẹ̀yìn ni, ó máa tọrọ jẹ ni. Lágbára Ọlọ́run, a ò ní tọrọ jẹ o, a ní tọrọ jẹ o. Ó bẹ̀ yín nílé lóko nílùú Ìjẹmọ̀, ẹni tó bá gbọ́n kì í ṣèjọba o. Tíjọba bá sọ wípé nǹkan báyìí lòun fẹ́, kẹ́ bá jọba fẹ́. Lágbára Ọlọ́run, òfin tó máa ní lára ìjọba ò ní í ṣe. Ọlọ́run Olódùmarè á wà pẹ̀lú gbogbo wa o. Ọdún yìí a máa rójú sọdún, à á pẹ́ láyé, à á dẹ̀ pẹ́ ẹ. Lágbára Ọlọ́run, àlàáfíà máa jẹ́ wa, à lè máa rójú sọdún o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín láti ilé, láti oko, láti ẹ̀yìn odi. A dúpẹ́ púpọ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọlọ́run á dúró ti gbogbo wa o. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Ìlú wa ò ní dàrú o. Ìlú Ẹ̀gbá ò ní dàrú o. Kábíyèsí aláìlúwà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín sà. Bó tiẹ̀ jẹ́ pé ìrìn àjò yín pọ̀, a dúpẹ́ pé ẹ wáyè láti yọjú sí wa lénìí. Kábíyèsí. Má dábàá mo fi dí mi lọ́wọ́ ń bẹ̀ yẹn, kó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Kábíyèsí, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín sà.
Ẹ pẹ́ fún wa o, lágbára Ọlọ́run àjọ máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ẹnikẹ́ni kò ní yàn kú nínú gbogbo wa. Kábíyèsí, kábíyèsí. Sọ gbogbo Ìjẹ̀mọ̀, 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 agbọmọ yìí ni wá, agbọmọ yìí ni wá, agbọmọ yìí ni wá, agbọmọ yìí ni wá, ará ìtàgé àwa lọmọ onílẹ̀. Gbẹ̀du ilẹ̀, gbẹ̀du ilẹ̀, gbẹ̀du yìí kò bá orí yìí mú, gbẹ̀du ìlú tẹ̀ ń lù kò bá orí yìí mú, ẹ jẹ́ ká fi ìlú mọ́. Agbọmọ yìí ni wá, agbọmọ yìí ni wá, agbọmọ yìí ni ará ìtàgé àlọ́mọ onílẹ̀, agbọmọ yìí ni kábíyèsí. Ẹ ṣe àdúpẹ́ o. Bàbá wa tí wọ́n jẹ́ olúwo gbogbo ìlú Ìjẹ̀bọ̀ tí létoko àrò gbogbo lẹ̀gbá, High Chief Olóyè Kakufilẹ̀, àwọn ni wọ́n ti bá wa sọ̀rọ̀ ní pápápá torí àsìkò. Alàgbà Mọ́fì Sàlámì tí wọ́n jẹ́ OC SWAT, wọ́n ti wà ní àárín wa bí àtàwọn èèyàn jàǹkànjàǹkàn. Alájọ Ọlọ́rìnbù Fàṣíwò Adéwálé bá Àkẹ́nẹ́, Ọlọ́rìnbù Tòfítòfí, àwọn náà wọ́n ti wà pẹ̀lú wa bí ẹ ṣe o. Àwọn tí wọ́n jẹ́ balógun wọ́rọ̀ tí wọ́n gẹ̀ṣin lọ́dún yìí, àwọn bàbá wọ́n fẹ́ yẹ wọn sí. Àwọn èèyàn tí wọ́n bá fẹ́ lọ sórí YouTube, gbogbo tá à ń ṣe Ìjẹ̀mọ̀dé 2024, ó ti wà ńbẹ̀, ó wà lórí YouTube, ẹ̀ ṣe o. Àwọn balógun wọ́rọ̀ wọ́n máa wá síta báyìí láti wá gba àwọn ẹ̀bùn wọn torí àwọn ni wọ́n gẹ̀ṣin lónìí.
Ọdẹ, ọdẹ.
Mo ti rí right honorable tí wọ́n wò mí.
Ọdẹ, kí àwọn tó máa tó gẹ̀ṣin tó wá, àwọn babaláwo ti dúró látẹ̀ẹ̀kan.
Wọ́n ti dúró à.
Wọ́n ti dúró látẹ̀ẹ̀kan kí àwọn baba ìjì ògbè, káwọn babaláwo kọ́ máa bọ̀, kọ́ wá ṣe wọ́n pé ìtọ́ fẹ́ ṣe kí babaláwo kí wọ́n máa bọ̀.
Ó yá, ó yá, kíákíá.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ṣe rí ìwé ọwọ́ mi yìí, kí babaláwo máa bọ̀. Ìwé ọwọ́ mi yìí, ₦500 ni wọ́n pè tẹ́lẹ̀. Ẹ tó bá nífẹ̀ẹ́ sí látàkókò yìí lọ, kí wọ́n lọ rà á pẹ̀lú ₦200.
Ó yá, ó yá, babaláwo máa bọ̀.
Ẹ mú ₦200 lọ sọ́dọ̀ wọn tó ń tà báyìí báyìí, ọdẹ, kí wọ́n mú ₦200 lọ.
Ó yá o.
Ìwé ètò yìí, Ìjẹmọ̀ 2024 Ìjẹmọ̀ Day.
Olóyè Sunday Ọlọ́ládé bá a ṣe gbogbo ọba dá oko.
Ẹ lọ rà á, ẹ lọ rà á ní two hundred naira.
Ó yá, àwọn babaláwo dà?
Ẹ̀yin babaláwo, ẹ máa bọ̀ ní pápákọ̀ nítorí àkókò wa o.
Ìṣẹ́jú 12 fún yín.
Gbogbo babaláwo ìlú Ìjẹmọ̀.
Olóyè Arẹ́gbẹ́ṣọlá Adípúpọ̀.
Wọ́n ní kí wọ́n kọrin.
Gbógun ní gbogbo ìlú Ìjẹ̀mọ̀ tí létoko.
Olóyè Arẹ́gbẹ́ṣọlá ní púpọ̀ gbógun ní ìlú Ìjẹmọ̀ pátápátá.
Àwọn babaláwo dà? Ṣé ká filẹ̀ ká pàwọ́ ẹlòmíì?
A ní púpọ̀ owó, a ní púpọ̀ ogun.
Kò sáyè tó báyìí.
A ní púpọ̀ ifá. Gbogbo babaláwo, ẹ jẹ́ ká máa bọ̀ o. Gbogbo babaláwo ìlú Ìjẹmọ̀ pátápátá ní pápá nítorí àkókò.
Ó yá, ó yá, lẹ́yìn yẹn àwọn balógun wọ́rọ̀ náà máa wá gba àwọn ẹ̀bùn wọn.
Lẹ́yìn àwọn babalógun wọ́rọ̀
Lẹ́yìn àwọn babaláwo ló kàn àwọn balógun wọ́rọ̀.
Gbogbo balógun wọ́rọ̀, babaláwo yá o.
Ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ yẹn bá wa ṣiṣẹ́ yìí. Ṣé ẹ láwọn tí wọ́n wà bẹ́ẹ̀ jẹ́ káwọn tí wọ́n jókòó kí wọ́n ríran?
Mo kí Adépúpọ̀, olóyè Arẹ́gbẹ́ṣọlá Adépúpọ̀, mo kí wọn káàbọ̀ sáàrin wa.
Ẹ bá wa ṣiṣẹ́ yìí.
Arẹ́gbẹ́ṣọlá Adépúpọ̀, ẹjọ́ ẹ̀yin tẹ́ ń tàwé, ẹ̀yin tẹ́ ń tàwé yìí, ẹ súnmọ́ bí o. Àwọn èèyàn fẹ́ ra ìwé ìlọ́pọ̀lọpọ̀.
Ẹjọ́, ẹni sùúrù, ẹjọ́, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ̀yin tẹ́ ń tàwé dà?
Ẹjọ́. Hello. Àwọn tí wọ́n jẹ́ balógun wọ́rọ̀ fọ́dún 2024 wọ́n ti wà bí. Lára wọn láti rí olóyè Ọlárẹ̀wájú Káyọ̀dé tí wọ́n jẹ́ olú ọmọ gbogbo ìlú Ìjẹ̀mọ̀, olóyè Ọ̀rọ̀ Akíyẹ̀gùn gbogbo ìlú Ìjẹ̀mọ̀, olóyè Akínwùmí Ògúnyínká Sàgúà gbogbo ìlú Ìjẹ̀mọ̀, olóyè Ganiu A Ramon, ọ̀gbẹ́ni Jamiu A Ọ̀ṣọ́bà, ọ̀gbẹ́ni Ọlámilẹ́kan S Bango, Julius O Taiwo, Waheed Arimọ́kùnrin, olóyè Ayọ̀mídé Tanímọ̀wò, Emmanuel Ogundare, Káyọ̀dé Ọdúnewu, Sodiq Ọlákẹ́hìndé, Abíọ́dún Ajídẹ́sìn, Kazeem Dúrójayé àti Rahim Ògúnfúnkẹ́. Wọ́n fẹ́ fún ọ ní ẹ̀bùn. Alágàdà.
Gbogbo babaláwo ẹ máa bọ̀ lórí stéèjì babaláwo.
Lẹ́mọ̀, ẹ máa bọ̀, ẹ̀bùn tẹ fẹ́ fún ọ̀dà lẹ́mọ̀ lù ú. Olúwo fún agbogbo lẹ́gbẹ́ káàbọ̀ ifá bẹ́mi ní àtọ̀dá bá òkú. Ẹ máa bọ̀ wájú, ẹ máa tòsíwájú báyìí, ó yá ó yẹ wá tòsí bí kábíyèsí.
Olúwo fún agbogbo lẹ́gbàá. Ìfágbémi ní àtọ̀dá bá òkú.
Àwọn balógun wọ́rọ̀ wa lọ́dún 2024 rèé. Ẹṣin tá a gùn, ẹṣin tuntun ní gbogbo ẹṣin tí jẹ̀mọ́ gùn lọ́dún, ẹṣin tuntun ní gbogbo ẹ̀, kábíyèsí.
Arẹ́gbẹ́ṣọlá ẹni púpọ̀.
Ẹṣin tuntun ní ẹṣin tá a gùn, kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ rí bá wa kí láàfin kábíyèsí? Àwọn tí wọ́n gun ẹṣin yẹn rèé, kúfílẹ̀ ló ra gbogbo ẹṣin yẹn fún wa láì gbà kọ́bọ̀.
Gbogbo babaláwo ìlú Ìjẹ̀mẹ̀ máa bọ̀ lórí stéèjì bí o ní pápápá, ká má dá wọn bàbá dúró torí àkókò wa. Gbogbo babaláwo, ẹ jẹ́ ká máa bọ̀.
Àwọn balógun wọ́rọ̀ rèé. Ó yá, ẹ máa lọ́kọ̀ọ̀kan kẹ́ máa lọ gbà á. Ẹ bá ti ń pẹ̀bù yẹn tán.
Gbogbo àwọn tó kẹṣin wọ́rọ̀ fún ìlú Ìjẹ̀mọ̀ lọ́dún 2024, ẹ máa lọ gbẹ̀bùn tí wọ́n fún yín o, kóníkálukú máa lọ gbẹ̀bùn rẹ̀.
Julius O. Taiwo. Julius O. Taiwo, kíákíá bọ́ sí.
Julius O. Taiwo.
Julius Taiwo.
Julius Taiwo. Gbogbo babaláwo, ẹ máa bọ̀ o.
Waheed Arìnmọ́kùnrin.
Waheed Arìnmọ́kùnrin, Waheed Arìnmọ́kùnrin náà tó kẹṣin wọ́rọ̀ ni.
Waheed Arìnmọ́kùnrin. Ayọ̀mídé Tanímọ̀wò, kó máa bọ̀ kíákíá.
Ayọ̀mídé Tanímọ̀ wò, Ayọ̀mídé Tanímọ̀ wò.
Waheed Arìnmọ́kùnrin.
Ayọ̀mídé Tanímọ̀ wò lẹ́yìn Waheed Arìnmọ́kùnrin.
Ọlámilékan Bángọ́.
Ọlámilékan Bángọ́ tó ti wà ń bẹ̀.
Saheed Sábànà.
Saheed Sáúbánà, inú àwọn tó gẹṣin wọ́rọ̀ lẹ́rìn yẹn, àwọn tó gun kútùpà kútùpà ẹṣin dondo, kútùpà kútùpà ẹṣin dondo.
Saheed Sábànà. Jamiu Ọ̀ṣọ́bà. Jamiu Ọ̀ṣọ́bà. Jamiu Ọ̀ṣọ́bà. Emmanuel Ogundare.
Emmanuel Ogundare, Jamiu Ọ̀ṣọ́bà, Jamiu Ọ̀ṣọ́bà, Emmanuel Ogundare.
Emmanuel Ogundare.
Emmanuel Ogundare.
Káyọ̀dé Ọdún Ewu.
Káyọ̀dé Ọdún Ewu náà tó gẹṣin wọ́rọ̀ náà ni. Káyọ̀dé Ọdún Ewu, iná àwọn tó gẹṣin wọ́rọ̀ fún ìlú Ìjẹ̀mọ̀ ni.
Káyọ̀dé Ọdún Ewu.
Àwọn ògo Ìjẹ̀mọ̀ lágbára Elédùmarè, gbogbo wa ò ní yàn kú.
Ọlákẹ́hìndé. Sodiq Ọlákẹ́hìndé.
Sodiq Ọlákẹ́hìndé ọ̀nà ọ̀ndà. Sodiq Ọlákẹ́hìndé ọ̀nà tó ti débẹ̀.
Káyọ̀dé Ọdún Ewu. Ọlákẹ́hìndé.
Sodiq Ọlákẹ́hìndé, ṣé kò ì débẹ̀ ní ọ̀nà ọ̀ndà?
Abíọ́dún Ajíbẹ́sì.
Abíọ́dún Ajíbẹ́sì. Abíọ́dún Ajíbẹ́sì.
Abíọ́dún Ajíbẹ́sì.
Abíọ́dún Ajíbẹ́sì dà, ẹ má dà wá dúró o.
Ọlárẹ̀wájú Káyọ̀dé.
Ọlárẹ̀wájú Káyọ̀dé Sàmájà ọ̀ndà. Díẹ̀ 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 díẹ̀. Díẹ̀ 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 díẹ̀.
Ọlárẹ̀wájú Káyọ̀dé.
Ọlárẹ̀wájú Káyọ̀dé Sàmájà látòdò ọjà.
Bernard Kúyọ̀rọ̀. Bernard Kúyọ̀rọ̀.
Bẹ́nẹ̀ Kúyọ̀rọ̀ dà.
Akínwùmí Ògúnyínká.
Akínwùmí Ògúnyínká. Akínwùmí Ògúnyínká látàrí mọ́kùnrin. Akínwùmí Ògúnyínká látàrí mọ́kùnrin òun dà.
Akínwùmí Ògúnyínká. Ganiyu Rahman.
Ṣé Jamiu Ọ̀ṣọ́bà ti gbà? Jamiu Ọ̀ṣọ́bà.
Akínwùmí Ògúnyínká.
Ìdòwú Táíwò Dàṣọ́ ti dókè.
Gani Rahman. Ganiyu Rahman. Razak Ògúnfúnkẹ́. Razak Ògúnfúnkẹ́.
Babaláwo ìlú Ìjẹ̀mọ̀. Àlẹ́ tí ń gbẹ́lú wọn yẹn. Babaláwo ìlú Ìjẹ̀mọ̀ ó yá o.
The last one. Kazeem Dúrójayé.
Àwọn òde Ẹ̀gbá o. Eriwòyà àwọn òde Ìjẹ̀ṣà. Eriwòyà àdúrà fún ọ níbẹ̀ akẹ́.
Ẹ ṣe bí àwọn babaláwo ṣe forí dá wa lára yá, ẹ jẹ́ wa máa lọ, ẹ ṣe o. Bí àwọn babaláwo ṣe ń fi orin dá wa lára yá níbẹ̀ náà láti fẹ́ pe àwọn èèyàn tí wọ́n jẹ́ wọ́n ti ṣe gudugudu méje àyà mẹ́fà láti wá gba àmì ẹ̀yẹ wọn, àwọ́dù wọn. A fẹ́ bẹ̀rẹ̀ sí í pè wọ́n báyìí níbi tí bàbá wa kábíyèsí aláìlúwà tí wọ́n ti fún wọn ní àmì ẹ̀yẹ wọn. A fẹ́ bẹ̀rẹ̀ sí í pè wọ́n. Bàbá wa tá a kọ́ fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn. Ọmọ ní bàbá wa tí ẹ̀dọ̀ ìlú Ìjẹ̀mọ̀ tó wà lọ́wọ́ wọn. Àpè nà, àpè tutù, àpè nà gbogbo ìlú Ìjẹ̀mọ̀, olóyè Sàlámì Ajísafẹ́ bá fún ọ látẹ̀wọ́ kọ́ máa bọ̀. Àpè nà olóyè Sàlámì Ajísafẹ́ dà. Èjìrẹ́ Sàlámì Ajísafẹ́ àpè nà, kábíyèsí ti wà lórí ìdúró. Olóyè Sàlámì Ajísafẹ́ àpè nà ìlú Ìjẹ̀mọ̀, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ láti wá gba àwọ́ọ̀dù wọn o.
Ẹ̀yin babaláwo ọdún jọ o. Má jẹ́ kó lé bẹ́ẹ̀, má jẹ́ kó rọ̀ jórin mi lọ. Ẹ̀sà jẹ́ kó rí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí òkúrọ̀ lẹ̀ sóko alábíyamọ.
Bàbá wa olóyè Sàlámì Ajísafẹ́ dà.
Ẹ̀yin babaláwo.
Àpè nà àpè tuntun gbogbo ìlú Ìjẹ̀mọ̀.
The Apena Jemo, a special merit award.
Bàbá wa Adédọ̀tun rẹ̀ mú
Can you put your hand together for him? Can you put your hand together for him, please?
Olúwa jẹ́mọ̀ kúbi ilẹ̀ mojúbà kíbàṣẹ́. Olúwo bá, olúwo bá gbogbo Ẹ̀gbá. Èmi júbà kíbàṣẹ́. Ìbá gbẹ́mí ní àtọ̀dá bá òkú. A ní púpọ̀ Arẹ́gbẹ́ṣọlá mojúbà kíbàṣẹ́. Olúwo gbogbo Ògùn State pátápátá. Apẹ̀nà jẹ́mọ̀ Àjíṣafẹ́ mojúbà kíbàṣẹ́.
Kábíyèsí.
Balógun jẹ́mọ̀.
Olúwo Jẹ́mọ̀ Àrùn Ẹ̀gbá. Another beneficiary of this award is Commissioner of Police, Ogun State Command, CP Alamutu Abiodun Mustapha, CP Alamutu Abiodun
Oyè ó mojúbà kíbàṣẹ́. Gbogbo ẹ̀yin Erelú.
Ably represented here by the OC SWAT, Ogun State, Murphy Salami.
Ìbà fọ́lọ́run. Ọ̀gá ògo akọ́dá ayé àṣẹ.
The OC SWAT, Ogun State, the Ogun State Command, Murphy Salami, representing the Commissioner of Police in Ogun State, Mustapha Abiodun Alamutu.
Deji Matthew Soboye. Mr. Deji Matthew Soboye. Ably represented by Dr. Soyinka.
Ọmọ Akíntúndé Olúwo fẹ́ gbà nà. Bàbá mi Àkànbí mojúbà kíbàṣẹ́. Ọ̀gá mi ẹgbẹ́ sí mi Àdìsá mojúbà kíbàṣẹ́. Ìbà fọ́lọ́run ọ̀gá ògo akọ́dá ayé àṣẹ àṣẹ̀dá ọ̀run. Èmi ṣe bá fún kàrún màlẹ̀ o. Ìbà fún kàrún màlẹ̀.
Kábíyèsí, the next beneficiary is Honourable Akeem Ọláṣẹ́ni Ọ̀dẹ́jìmí.
Èmi tó
Honourable Akeem Ọláṣẹ́ni Ọ̀dẹ́jìmí Ọlọ́gbọ̀wọ̀.
Alága Akíìmù Ọláṣẹ́ni Ọlọ́gbọ̀wọ̀ Bísọ̀yè Sọpáláṣẹ, alága tẹ́lẹ̀ rí níjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta. Akíìmù dé, Ọlọ́gbọ̀wọ̀ dé, ó ṣe kábíyèsí fórí adé.
Bàbá wa
Ó tó bẹ́ẹ̀.
Yásù.
Ó tó bẹ́ẹ̀.
Mojúbà kíbàṣẹ́. Rábàpì ní ìjẹ́bọ̀.
Right Honourable sir, ṣe ṣe bó ti yá sà.
Kíbàṣẹ́.
The right.
Abọ́rẹ̀ ìjẹ́mọ̀, èmi ti júbà kíbàṣẹ́.
Next person.
Ayé tó tó bá ṣe kú wá níjẹ̀mọ̀ mojúbà
The next person.
Ẹ̀yin gbogbo olórí ìsàkólògbó.
A posthumous award to late Mr. Ọlásùnkànmí Omídìjì. Late Mr. Ọlásùnkànmí Omídìjì. Posthumous award. Award. Late Mr. Ọlásùnkànmí Omídìjì. Lasu Omidiji. Posthumous award.
Apẹ̀nà ọjà tó mojúbà lọ́dọ̀ rẹ̀. Ìbáṣákẹ́ ọmọ sólóyè. Mojúbà lọ́dọ̀ rẹ̀.
Another posthumous award to Mọ́tò Ṣọ́mídé. Mọ́tò Ṣọ́mídé. Family here. Mọ́tò Ṣọ́mídé. Special Award of Excellence
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ayẹyẹ gbogbo olóyè jẹ́mọ̀ ayẹyẹ o èmi yẹ wá.
Ẹ kú àtìlẹ́yìn. Ẹ ṣé o. Olúwo gbogbo olú Ìjẹ̀mọ̀. Kábíyèsí Aláké ti ń fi sí wọn lọ́rùn àbí ẹyẹ ní o.
Atọ́kù dẹ́mọ̀.
Àrò àrò gbogbo lẹ́gbàá.
Atọ́kù gbogbo dẹ́mọ̀ ayẹyẹ o. Ọ̀run mi ayẹyẹ kù dẹ́mọ̀ ayẹyẹ o.
Ẹ ṣe kábíyèsí. Ibi tá a wá dé báyìí.
Èmi yẹ wá o.
Kábíyèsí, ẹ ṣé sà.
Bí
Àná, wọ́n àwọn èèyàn wa wọ́n tayò traditional game,
ọlọ́jẹ̀ gbogbo ìjẹ́mọ̀. Ayẹyẹ o. Agbátúpọ̀tà ìjẹ́mọ̀.
traditional game, àwọn tí wọ́n ta ẹ̀bùn
Ọlọ́gbọ̀n owó bàbá Bísọ́yè ayẹyẹ o.
ó sì.
Ọ̀nàrẹ́bù ọlọ́gbọ̀n wọn ayẹyẹ. Ẹ̀là sóde ayẹyẹ o. Ènìyẹ wá o.
Ẹ jọ, ẹ bá wa mú orin ẹ wálẹ̀ díẹ̀ díẹ̀, ẹ jọ. Ẹ bá wa mú orin ẹ wálẹ̀, babaláwo, àbọ̀rú àbọ̀yè. Díẹ̀ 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 díẹ̀, ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀ díẹ̀. Right honourable sir. Àwọn tí wọ́n tayò, ayò ọlọ́pọ́n, ṣọ́pàdé ọmọ yẹn lẹ́kọ̀ọ́,
Ẹ má jẹ́ kó lè kẹ́ ẹ má jẹ́ kó rọ̀ jórí mi lọ. Gbẹ̀gbẹ̀dẹ̀ bí okó rọlẹ̀ sóbò alábíàmọ́.
akọ̀wé tóra nípínlẹ̀ Ògùn.
Ẹ má jẹ́ kó lè kẹ́ ẹ má jẹ́ kó rọ̀ jórí mi lọ. Torí bí kí bàtẹ́ lọ́wọ́ kò má yẹ lẹ́nu. Àyín babaláwo. Àsọdún ọdún ni a ṣe tẹ̀mí ìtayà tọmọ. Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún. Àsọ̀rọ̀mọ́rò làwọn àsọ̀rọ̀mọ́rò. Àṣeyìṣe túnṣe bá a bá sọdún ìtàn ká túnṣe tẹ̀mí ìtayà tọmọ. Arẹ́gbẹ́ṣọlá ní púpọ̀.
Ó yá o, ó yá o.
Olúwo gbogbo Ògùn State pátápátá. Ifá ló nílẹ̀, Ifá ló lohun gbogbo.
Ẹni tó ṣe ipò kejì, Agbọ́nìrègùn.
Òrìṣà bí Ifá ó sì.
Agbọ́nìrègùn second prize, ọ̀pọ̀ ayò. Agbọ́nìrègùn ló ṣe ipò kejì láwọn tí wọ́n ń tayò.
Ifá ló láyé, Ifá ló nílẹ̀, Ifá ló lohun gbogbo.
Mo kọ́ ta mo kó pé ọba jẹ́ òpó gbọ́dọ̀ fọ́hùn. Akíntúndé Àgbọnnìrègùn.
Ẹ má jẹ́ kó lé, ẹ má jẹ́ kó rọ̀jò rin mi lọ, ẹ má jẹ́ kó lé gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí o kó rọlẹ̀ sóbò alábíamọ.
Ṣe lọ́gòkè lọ́gòkè second prize. Ẹni tó ṣe ipò kìíní first prize, table tennis, Sunday Ṣọ́bọ̀wálé.
Babaláwo làwa ń ṣe. Babaláwo làwa ń ṣe.
Table tennis, Sunday Ṣọ́bọ̀wálé.
Babaláwo làwa ń ṣe o.
Sunday Ṣọ́bọ̀wálé, table tennis first prize.
Apàtàn àgbáyé, bàbá aláwo làwa ń ṣe o.
Sunday Ṣọ́bọ̀wálé.
Làwa ń ṣe. Kéwé kéwé kò ní gbọ́mọ wa.
Sunday Ṣọ́bọ̀wálé first prize table tennis.
Kéwé kéwé kò ní kọ́mọ wa.
Ṣọ́dípọ̀ Lateef second prize table tennis. Ṣọ́dípọ̀ Lateef.
Kéwé kéwé kò ní kọ́mọ
Lateef Ṣọ́dípọ̀.
àmàjọ
Ṣọ́dípọ̀ Lateef.
èmi yóò máa jó.
Abíọ́dún Dada bí ẹ bàbá ó sì gbogbo ẹgbà Michael Dada.
Kí táyì wò kó yọ̀ mọ́.
Kó wá, alright.
Ẹni tí kò nílé ní.
Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti pè àwọn tẹ́ ń pè yẹn tán, nítorí bàbá wa kábíyèsí Aláké ilẹ̀ Ẹ̀gbá ni wọ́n ṣe ní kí àwọn babaláwo kọ́ wá ṣe eré Ifá fún kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ gbà wọ́n láyè níwọ̀nba ìṣẹ́jú díẹ̀ kí bàbá wa kábíyèsí Aláké ilẹ̀ Ẹ̀gbá kọ́ lè rí eré àwọn babaláwo bó jẹ́ bí ìṣẹ́jú 5 sí 10. Ẹ jọ̀ọ́ o.
Bàbá wa kábíyèsí náà ti ń gbádùn yín. Àṣẹ ìṣàmọ́dún ìjẹ́bọ̀dún àbí òdùn. Bàbá wa Bọ̀dé Mustapha, ó dùn àbí òdùn? Ẹ wò mí, mo wà bí ìṣà.
Olúwo.
Ọmọ Ọdẹkùnlé, ọmọ Ọdẹkùnlé, àjọsọ báyìí tẹ́lẹ̀. Ó yẹ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá kọrin fún kábíyèsí. Ọmọ kẹrẹ́wù jíjí alábàjá ṣẹ̀gí àbàjá nídùúgbò.
Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún. Àṣòròmòrò làwọn àṣòròmòrò àṣe ìṣetúnṣe. Bá a bá ṣọdún ọdún ìdán ká túnṣe tẹ̀mí ìtayà tọmọ. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀jẹ́, mo jìnnà sẹ́wà níwọ̀n ẹgbẹ̀fà, arọ́bà mi lọ bá ń pa. Kábíyèsí. Kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀ gbogbogbò kẹ́ẹ̀ kò lóòrùn ṣe pélé. Babaláwo wọn ní tẹ̀jẹ́jẹ́ babaláwo arúgbó tó bá arúgbó arúgbó ti lé àrùn bọ̀ wáyé ẹ̀bọ̀n náà ni kò máa ṣe.
Okùn kẹ́dùnkẹ́rin Alákẹ́ àtolórí gbogbo ọba nílẹ̀ Ẹ̀gbá, ọmọ kẹrẹwù jíjí alágbàjà ṣèjì àbàjá nídùbù ẹsẹ̀ kábíyèsí ni.
Ẹjẹ́ ti fọ́ o, ẹjẹ́ ti fọ́.
Ẹjẹ́ ti fọ́, ẹjẹ́ ti fọ́.
Ẹjẹ́ ti fọ́, ènìyàn ti gbà.
Ẹjẹ́ ti fọ́, ènìyàn ti gbà.
Àgòlọ̀nà bó sí bó sáyà.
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 Bó sí bó sáyà.
Àgòlọ̀nà bó sí bó sáyà.
Ẹjẹ́ ti fọ́ o, ẹjẹ́ ti fọ́.
Ẹjẹ́ ti fọ́, ẹjẹ́ ti fọ́.
Ẹjẹ́ ti fọ́, ènìyàn ti gbà.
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 Àgòlọ̀nà bó sí bó sáyà.
Àgòlọ̀nà bó sí bó sáyà.
Bó sí bó sáyà.
Àgòlọ̀nà bó sí bó sáyà.
Bó sí bó sáyà.
Àgòlọ̀nà bó sí bó sáyà. Àgòlọ̀nà bó sí bó sáyà.
Ilẹ̀ ń bọ̀ ọba pè ọba
Ọba
Ilẹ̀ ń bọ̀ ọba pè. Ọba tó dádé owó. Ọba tó tẹ̀kọ́ ilẹ̀ kẹ́ o. Ọba tó dádé owó. Ilẹ̀ ń bọ̀ ọba pè o. Ọba tó dádé owó. Ọba tó tẹ̀kọ́ ilẹ̀ kẹ́. Ilẹ̀ ń bọ̀ bá pè ó. Alákẹ́ Ẹ̀gbá kílẹ̀ ń bọ̀ bá pè ó. Ọba tó dádé owó. Eriwo ya eriwo ya àyàgbó àyàtọ̀ àyàjẹ́ àyàmú eriwo ya Àyàgbó àyàtọ̀ àyàjẹ́ àyàmú eriwo ya. Inú rẹ̀ bá dùn kó bá mi gbé bá mi ga o. Inú rẹ̀ bá dùn kó bá mi gbé bá mi ga o. Ọkùnrin o, ẹ gbé bá mi ga o. Obìnrin o, kágbésẹ̀ o. Owó wa lábọ̀dún o, kágbésẹ̀ gbogbo wa. Lábọ̀dún o, kájọ gbèsè.
Gbogbo wa làmọ̀dún o, kágbésẹ̀ gbogbo wa.
Lábọ̀dún o, kájọ gbèsè o.
Gbogbo wa
Ẹ ṣé o, ẹ ṣé o, àbọ̀dún ká pèsè, ẹ ṣé àdúgbò o. Ìjọ babaláwo ní bàjẹ́ o, Fágbémi ní àtọ̀dábà òkú lábẹ́ olúwo fún àkókò ẹ̀gbẹ́. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Bàbá wa kábíyèsí aláìlúwà ọba Dr. Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ CFR okùn kẹ́nukẹ́rin Alákẹ́ àtọlórí gbogbo ọba nílẹ̀ Ẹ̀gbá. Inú bàbá dùn mọ́ ṣe rí wa ń bí. Tó bá dàbọ̀ dún tá a bá fẹ́ ṣe, kò sẹ́ni tí ó yọ̀ kó dùn gbogbo wa. Akúsí gbogbo Ẹ̀gbá wọn kì í sà. Abdulateef Adenagan padà gbogbo olú ìjẹmọ̀ kọ́lá ṣàkílẹ̀ gba iṣẹ́ ẹ̀kọ́ àbọ̀. Ẹ ṣe. Bàbá wa tí wọ́n jẹ́ bá àṣègùn ló ń jẹmọ̀, bàbá wa ayétótó mokíńsà ó Musa àṣègùn. Alhaji Olóyè Nurudeen Ọlálẹ́yẹ Balógun ìra Gbàgùrà, Aláwẹ̀rẹ̀ àkọ́kọ́ nílẹ̀ Ẹ̀gbá. Mo ti rí Fáṣákí Afọlábí àmọ́ ìṣòro yìí ara ní iṣọ́ gbogbo lẹ̀ Ẹ̀gbá ara nìṣàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣe àdúgbò àṣẹ ìṣàmọ́dún o. Alága lánàá níjọba àbílẹ̀ Ọbáfẹ́mi Àtọwọ́dé nípínlẹ̀ Ògùn, Ògúnṣọlá Lárẹ̀wájú Adésínà ONA. Ẹ ṣe àdúpẹ́ o. Alhaji Taiwo Adébísí Kọ́rẹ́nsì, ẹ máa tó bẹ̀rẹ̀ sí í gbádùn wọn. Ọlọ́ọ̀bá ò ní jẹ́ kó fi ẹran tèmi kó fi ṣètùtù lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣàmì. Àwọn tí wọ́n protest, wọ́n bá ń gbé fírísà rù. Ẹni mẹ́rin ló ń gbé fírísà lẹ́jàre Ṣẹ́gun ó ní jí fírísà láyé ẹ̀. Wọ́n ti jí kẹ́ẹ̀gì oró, wọ́n jíre sí. Ìyá kan wà láwọn tí wọ́n ń ṣe protest yẹn, fẹ́yìnjà ló ń mú láàárọ̀ kùtùkùtù, ó sì ń ṣe protest. Ebi náà ni. Àkú ọdún, àkú yìí. Mo sọ fún yín pé Táíwò Adébísí Kọ́rẹ́nsì máa tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wábàdí. Ọmọ Bẹ́sì Káyà Adékúnlé Olúrin ọ̀kọ́lọ́ba takọ́tàkọ́ gbogbo lẹ́gbà Adésọ́bẹ̀. Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy but not a destroyer. Ah, okay. Àṣírí wá kí mi ṣe bó ti kí. Ah, sọ́ọ́rì o ti tẹ̀lé ó sì. Ah, ó sì. Ó sì. Ah, sorry. Ó sì, abeg, I want you to greet me. I like your hand. Without gun. Can you greet me without gun? Please come. I want to shake you without gun. Ẹ̀yin tẹ́ ẹ bá gbé bọ̀ ẹ mọ́ tẹ̀lé o. Àṣírí wọ́n fi sàlámì sàlámì sàlámì. Ọmọ tí ò bá gbọ́ràn ọ̀dọ̀ SWAT ló máa ń wà. Àṣírí tíkè bàdò tíkè ọlọ́pàá àṣírí tó gbòógì tó tẹ̀lé àwọn ọ̀gá ẹ̀. Àṣírí bí wọ́n bá àwọn ọlọ́pàá máa ń kú lẹ́yìn kú wájú báyìí. Yàtọ̀ sí mọ́fì sàlámì tí wọn náà kó sẹ́yìn tó kó síwájú. Báwo ló ṣe wá ń ṣe ṣọ́ọ̀tà bá pèsè fún ẹ báyìí? Akọ̀ máa pọ̀ lórí ìdúró ni. Àwọn ọ̀gá akọ̀ máa rí ibi pé ọmọ yìí eléyìí ò gbọdọ̀ kúrò ní sọ́nà command o. Ẹ jẹ́ kó wà ní sọ́nà. Wọ́n fi sàlámì. Níjọ́ wọ́n ti sọ́ di ó sí SWAT. Tó ti sọ́ di báyìí, gbogbo nǹkan wálé wàmúwámú ni. Àfọmọ tí ó bá para ẹnìkan ṣolókù. Jẹ́jẹ́ rí báwọn ọlọ́pàá ti so kíní pupa pápá báyìí, ojú ajá ń ṣẹ̀jẹ̀ lẹ́dà láti wọ́n pè é. Dénjà burúkú. Wọ́n fi sàlámì. Ẹ ṣe. Bàbá wọn lúwo. Àrò. Gbogbo lẹ̀ gba. Bàbá wa bá àṣegún gbogbo lẹ̀ gbà ń kọ́nà. Lias ọmọ kọ́lé oṣó. Ọlọ́ta gbogbo olùjẹmọ̀ tílé gbogbo. Bàbá wa bá sábà kúyọ̀rọ̀. Akínsà. Ẹ ṣe àdúpẹ́, ìjẹmọ̀ ń dùn. Àwọn àbúrò mi tá a ti ríra tipẹ́tipẹ́ gbogbo wọn wálé. Àwọn àǹtí wa tá a ti ríra, àwọn bọ̀dá wa tá a ti ríra tipẹ́. Tá a bá ń ṣerú eléyìí, Ọlọ́run má jẹ́ ká fàbúrò wa sílé. Àti irun kíní mára wa láká tó bọ̀ fàbúrò wa ni. Ló wà fi ń ṣe èèyàn àyè wa dà.
Wọ́n ti ṣe introduction àti mọ̀mí mọ̀rí ní olólóyìnbó pè. Ìyàwó Àkàndá Adébísí Kọ́rẹ́ǹsì. Bàbá Ọ̀nàrẹ́bù. Ó lágbára báyìí. Ìyàwó lẹ́mọ̀rì. Ìyàwó jẹmọ̀. Ó ń gbádùn lẹ́mọ̀ bí nǹkan mi. Ìyàwó jẹmọ̀ kì í wó bò mí. Padà Bọ́lá Ṣakí. Àṣeyí ṣàmọ́nú. Nígbà bọ́ gbogbo olúgbòrè. Mi ò tiẹ̀ tètè mọ̀, kò yé mi. Wípé Mọ́fì Sàlámì ọmọ ìjẹmọ̀ ni Mọ́fì Sàlámì náà ìní ní mọ́mọ́. Ní ìmọ̀pá agbolé wọn ń bẹ́ sàlẹ̀ agbolé arìnmọ́bìnrin. Ṣé mọ̀pá ti ní agbolé arìnmọ́kùnrin tẹ́lẹ̀? Mọ́fì Sàlámì ó sì sùn àti agbolé arìnmọ́bìnrin. Ẹ rí i pé kò ní síjà, kò ní sí nǹkan kan. Làgàtà ìyá ẹ kú òjẹ́ ká mọ̀ kí ló kàn mí pẹ̀lú yẹn? Ta ló pa mọ́ mi ẹ̀? Ẹ̀yà ayé náà ní sẹ́wọ̀n payá tèmi. Ọ̀pọ̀ sún ló jẹ́ kí n gbọ́. Ó ní ìyá Làgàtà ti kú bọ̀dá mi, mo ní ó sì kì bá kú. Ó pẹ́ kó tó kú dànù. Ṣé ìyá mi ò kú? Kò sára náà ṣe òkú ìyá mi. Ó fún mi lówó, owó yẹn kọ̀ọ̀pọ̀. Yéé! Abdulhakeem Mustapha, aṣíwájú Balógun gbogbo Ológbò, incoming governor 2027 incoming. Gómìnà balẹ̀ wó yẹn ìjẹ́bọ̀ ni ó ti wá. 236 wards tó wà nípínlẹ̀ Ògùn, Abdulhakeem Mustapha tiẹ̀ ní incoming. Ọmọ Mustapha ó lé House of Assembly títí kò bá aláyé ayọ̀kú látòkè gómìnà ẹ̀ ní wèrè. Àwọn alájẹ gómìnà ẹ ìjẹ́mọ̀ di gómìnà nìyẹn. Ó lágbára báyìí. Àwọn wo ni wọn níyàwó ń bí ká nawọ́ sókè náà? Ìyàwó ẹ̀ ò tẹ̀lé ẹ wá nawọ́ ẹ sókè, abẹ́ fún ilẹ̀kùn níjẹ̀mọ̀. Ìyàwó ẹ̀ ò tẹ̀lé ẹ wá kàn nawọ́ sókè báyìí, abẹ́ fún ilẹ̀kùn níjẹ̀mọ̀. Ṣé ẹ bọ̀ síta, àwọn ọlọ́pàá ni ó yẹ̀ yín wò. Wọ́n á wò bóyá ẹ ti fẹ́ yàwó rí tàbí ẹ fẹ́ yàwó rí. Ẹ mọ́ wálẹ̀. Ẹ̀yin wo lẹ lọ́kọ náà kẹ́ náwó sókè, ọkọ yóò sì bí ẹkọ yóò wá lásán. Kò dáa kẹ́ má rẹ̀ ní tí ó mọ̀ fọ́ pa yín lára, ẹ náwó sókè. Tó o bá jóbìnrin náwó ẹ sókè, kò sọ́kọ ẹ bí. Mi ò rí Làgàtà abájọ tí ìyá ẹ ṣe kó o tún parọ́. Ó lọ́kọ àbí gbogbo ìjọ òdì síwájú àtẹ̀yìn kọ́, what are you desire? Bákan lọ́sà ṣe gba ìfọwọ́ra. Èyí ó máa mú kan yóò máa tà kan ródóródó ni. Kò ṣe é máa tà á. Ní yẹn náà ò dáa ní òtútù burúkú yìí. Wọ́n sì lọ́wọ́ fẹ̀rẹ̀ nírú ẹ̀ dáa jù. Wà mọ́ wà mọ́. Ẹ ṣé o. Ó dàbẹ̀ ní pé account number mi ò ṣiṣẹ́ mọ́, OPay tí mo lò, bóyá wọ́n ti block ẹ̀ ní. Mo ń wá èèyàn kan kó bá mi tẹ̀sí ẹ̀ o pẹ̀lú 50,000, máa dá padà, tó bá ti wọlé máa dá padà. Mo fẹ́ fi.
Ló sọ pé lè wọ́n máa mú yín, ọlọ́pàá ló wà lọ́dọ̀ yín, ẹ pè mí ló lè pẹ́rẹ́. Kò ṣiṣẹ́ ni àwọn èèyàn fẹ́ ṣòwò sí mi, wọ́n ní kò ṣiṣẹ́. Báyìí tó bá lè tẹ̀sí ẹ pẹ̀lú 50,000, máa dá padà lẹ́sẹ̀kẹsẹ̀ bí yín jáde o. Ṣé ó ṣiṣẹ́ ni? Wọ́n fi sàlámì dànù ẹni kó try 50,000 sínú àkáǹtì mi náà. Bàbá wa ṣòkòtò, ẹ ṣé o. BM BM OC. Ìjẹ́mọ̀ lóní gbogbo Ẹ̀gbá lónìí. Ẹ ráwọn ilé èso wọn fi gbálẹ̀ wọ́n bọ̀ gbé. Ẹ wálé ọdún Ọlọ́run ló ní ká máa ṣèpàdé sẹ́. Ká ní kì í ṣe pé à ń ṣèpàdé ní bí wọ́n bá lọ kọjá lọ́dọ̀ mi máa ti rún yín burúkú díẹ̀ ní ìmọ̀ pé jẹ̀mọ̀ nìyí. Olúwa ẹ kọjá lábẹ́ àbúrò ẹ̀ nìyẹn. A ti ṣe tọ́ka tó tọrọ àforíjì. A ní ṣèbí mọ̀, a ti ṣe kán sóyè. Wàhálà dé. Ẹnu kọ́kọ́ dẹ̀ rí ní pé bọ̀dà aṣọ máa gbólé kan náà ní wàá gba ìyá ní bámi má sọ síta o. Níṣẹ́ omi ẹ̀kú ni jẹ́ kájọ mú mọ́ra ní one one láwa o. One one goalless draw. Ẹ má wọlé, a máa tó bẹ̀rẹ̀ sí gbádùn ara wa. Ọ̀sẹ̀ kẹta tá a ti ń gbọ́dún ìbọ̀ rí. Sátìrà mú ni. Ẹgbẹ́ oúnjẹ jáde káwọn èèyàn jẹ oúnjẹ dún o. Ẹ jẹ́ kí wọ́n jẹun ọdún. Ọdún ló dé tá à ń ṣe, ọdún ló dé tá à ń ṣe, ọlọ́pàá kò lè mú wa. Ọlọ́pàá àbókí dàńṣíkì ìlẹ́jù. Níwọ̀n ọdún kan lónìí, àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ pa aṣọ ọdún. Ẹlòmíì aṣọ tiẹ̀ yóò sọ ní yúnífọ̀mù látọ̀la. Àwọn ọlọ́kadà bẹ́ẹ̀ bá dẹ̀ pọ̀ ọlọ́kadà ké aṣọ ìjẹ́bọ̀ lẹ́ẹ̀bà lọ́rùn ẹ̀. Ẹ bá pé láfẹ́ wá ọkùn láfẹ́ wá lọ́dọ̀ wọn àdé aṣọ ìjẹ́bọ̀ lẹ́ẹ̀bà ọ̀dọ̀ wọn tápátákó. Ẹ bá dàdà tó aṣọ ìjẹ́bọ̀ lẹ́ẹ̀bà lọ́rùn wọn yẹ kó mọ̀. Àwọn anti-cultism.
Àwọn kí mo sọ fún yín tẹ́lẹ̀.
Àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá
Àwọn tó ló fáwọn lè láyọ̀ lè.
tó ń gbógun ti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, àwọn Òkòròdú, àwọn FM. Èmi òkú tí ẹ mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ ẹgbẹ́ kí náà pè. Ẹ ṣe. Ah. Ó ga o. Ah. Ọlọ́run lójú nọ́kọ́lé wùrà ó ti rún. Kí n dẹ̀rẹ́ nìkan ó dẹ̀ wá tí kó wá ṣeré níwájú inú mi á dẹ̀ dùn. Kí n dẹ̀rẹ́ ọmọkùnrin kan kókò bọ́ síwájú ìpè ẹ̀ lè mú mi ẹ̀ tó bẹ́ẹ̀. Máa fún ní 50,000. Bernard, bàbá olóye. Kí nǹkan tí ẹ̀rọ ọmọkùnrin kan kókò bọ́ síta ẹ̀ tó bá láyà. Ó lè wò mí, mo fẹ́ ṣeré gélé. Adémọ̀ ṣeré gélé, Adéǹkù kẹ̀kẹ́ kókò bọ́ síwájú báyìí. Ó lè yẹ ọlọ́pàá ẹ̀ tó bẹ́ẹ̀ lè mú mi 50,000 máa transfer sí lẹ́sẹ̀kẹsẹ̀. Bóyá má bọ́ ta 50,000. Pàkà nọ́mbà ẹ̀ fún mi sáré bọ́ síta náà. Ṣé kò sí? Àwọn yóò tiẹ̀ láyà rárá, kí ní dé báyìí? Ẹ ìjọ mi rárá. Wà láì mọ́lẹ́ bọ́ síwájú wọ́n fi sàlámì máa lè bẹ̀rẹ̀ sí ṣeré.
Gbọ́dọ̀ ti wá. Ẹ ní bọ́dún jẹ, ẹ má lọ ẹgbàá bí. Ẹ má bọ́dún wa jẹ́ ẹgbàá.